Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Amen.
Amen.
Èní ni ọjọ́ 28. Ah? Èní ni 28 ni. Èní 29. Ah, abẹ́rẹ́ Ọlọ́run. Ah, èní ni 29 o. Ìjọ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ó dín lọ́gbọ̀n, ìjọ kan dín lọ́gbọ̀n, ọjọ́ kọkàndínlọ́gbọ̀n, oṣù October, oṣù kẹwàá, ọdún Olúwa wa 2020 tí kìí ṣọdún corona bí àwọn kan ti ń sọ. Ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run.
Hallelujah.
A gbé ọ̀gá yìn ọ́ lógo. Nítorí ayé àwọn ènìyàn tó wà lórí YouTube, Instagram àti Facebook, Olúwa yìn ọ́ lógo. Olúwa gbé ọ̀gá. Ògo ni fún orúkọ rẹ. Jẹ́ bá ó ti máa yìn ní àṣálẹ̀ lórúkọ Jésù Kristi, Olúwa tẹ́wọ́ gbọpẹ́.
Àmín Jésù.
Ayérayé wà nínú ìgúnwà, kó o sì máa jọba lọ. Ṣe ohun tí ìwọ nìkan lè ṣe tí ò sì sẹ́ni tó lè ṣe. Ògo ni fún orúkọ rẹ. A ó máa yìn ọ́, a yìn ọ́ fún ayé tiwa náà. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ máa yin Olúwa. Ìbùkún ni fún ẹni tí ó bẹ̀rù Olúwa, tí inú rẹ̀ dùn jọjọ sí òfin rẹ̀. A sì máa sọ̀rọ̀ lórí ẹ̀ torí ibi t'Olúwa ní ká tó mú wa lọ ní àṣálẹ́ yìí nìyẹn. A yìí máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹsẹ̀ tó parí ẹ̀ la máa sọ̀rọ̀ lórí ẹ̀. Orin Dáfídì 112 ibẹ̀ la wà. Ẹsẹ̀ kẹwàá, ó ní àwọn ènìyàn búburú yóò rí, inú wọn ó sì bàjẹ́, yóò pa eyín rẹ̀ kéké, ìyẹn ni pé wọ́n máa jẹ eyín wọn, yóò sì yọ́ dànù, eyín wọn yẹn á wá yọ́ dànù nígbà tó bá jẹ débì kan, ṣe mọ̀ pé yóò rùn ni. Ìfẹ́ àwọn ènìyàn búburú yóò sì ṣègbé. Ìfẹ́ àwọn ènìyàn búburú yóò ṣègbé lórí ayé rẹ̀.
Àmín Jésù.
Ìfẹ́ àwọn ènìyàn búburú yóò ṣègbé lórí ayé wa.
Àmín.
Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí.
Àmín Jésù.
Kò ní fi wá lé ìfẹ́ ọ̀tá wa lọ́wọ́.
Àmín.
Ẹni ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa yin Olúwa. Ẹsẹ̀ kìíní mo kà yẹn. Ìbùkún ni fún ẹni tí ó bẹ̀rù Olúwa, tí inú rẹ̀ dùn jọjọ sí òfin rẹ̀. Ó ní irú ọmọ wọn, irú ọmọ rẹ̀ yóò lágbára lé ayé. Ìran ẹni dídúró ṣinṣin lè á bùkún fún. Psalm 112 verses 1 and 2 ni mo kà yẹn. Ṣé wàá rí verse 10 tó parí ẹ̀ yẹn? Á sọ̀rọ̀ lórí ẹ̀ nígbà tá a bá jó ta yin Ọlọ́run débì kan. Lórúkọ Jésù Kristi, ayé wa kò sì ní rí bákan náà mọ́.
Àmín Jésù.
Kó tó di pé a ó máa bẹ̀rẹ̀ sí ní máa yin Ọlọ́run lọ. Gbogbo ìwọ tó fẹ́ fi ayé rẹ fún Jésù, mo fẹ́ kó gbé ọwọ́ rẹ sókè. Sọ fún wọn, sọ fún Ọlọ́run wípé mo dé lónìí, mo yọ̀ǹda. Àní ẹni tí kò ní Jésù kò láyé. Ẹ̀mí nìkan ló wà láyé rẹ̀, tó ẹ̀mí nìkan ló wà lọ́rùn rẹ̀. Ẹni tó sì ní sì lè gbà at any time. Kódà àwọn tí ò ní gan gbà míì, wọ́n máa béèrè ẹ̀mí èèyàn lọ́wọ́ èèyàn. Tí kì í ṣe àwọn ni wọ́n ní, wọ́n á sì máa béèrè ẹ̀mí èèyàn lọ́wọ́ èèyàn. Ó jẹ́ ya mú ẹ̀mí rẹ yẹn kó yá fi ọkàn rẹ kó fi fún Olódùmarè. Wí tẹ̀lé mi wípé Jésù Olùgbàlà, mo gbà ọ́ gbọ́, ikú oró rẹ, igi àgbélébùú, ikú tí ẹ sísin tá a sin ọ́ àti jíjìnde tó jíǹde fún ìyè mi ni, fún ìgbàlà mi ni. Jẹ́ lónìí mo tọ̀ ọ́ wá, mo di ọmọ lónìí, mo di àtẹ̀lé Jésù, mo di àtúnbí láti òní lọ, n ò tún ṣẹrú mọ́. Máa tọ́ mi, n ó sì máa sìn ọ́. Jésù Olúwa wa, àmín. Inú àwọn áńgẹ́lì ń yọ̀ torí ìwọ nìkan. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Kò ní dáa ká fẹ́ yin lọ́run ká máa jó, ká má ti wá, ká má jẹ́ kí gbogbo wa ká mọ ẹni tá a fẹ́ yìn. Torí ẹni tó ò bá mọ̀, ò mọ̀ náà nù. Ohun tá a mọ̀ láàmọ̀, ẹni tí ń sìgbà ló lọ. Gbé ọwọ́ rẹ sókè, bẹ̀rẹ̀ sí ni máa pè ní orúkọ àwọn àdídùn. Àwọn orúkọ tó dára, orúkọ tó fine, orúkọ tó beautiful. Call him beautiful names. Celebrate him like never before. Tell him thank you because he's worthy. He's worthy of our worship. He's worthy of our praises. There is no one like him. Glory Glory to the Lamb of God, to the Lamb of God, oh glory, glory to the Lamb of God, to the Lamb of God that was slain for me. Glory, glory to the Lamb of God, to the Lamb of God, oh glory, glory to the Lamb of God that was slain. Glory to the Lamb that was slain for me. To the Lamb that was slain for me. To the Lamb of God, glory, glory to the Lamb of God, to the Lamb of God,
To the Lamb of God.
Glory, glory to the Lamb that was slain for me. To the Lamb that was slain for me. Call him beautiful name. The Lamb that was slain for me, for I and you, for us to have everlasting life. Glory, glory to the Lamb of God, to the Lamb of God, oh glory to the Lamb of God, to the Lamb that was slain for me.
Glory,
Ògo, ògo
glory
to the Lamb of God,
to the Lamb of God.
Yeah, to the Lamb of God, glory,
Glory
to the Lamb of God, to the Lamb that was slain for me. To the Lamb of God, to the Lamb that was slain for me. Glory to the Lamb of God, to the Lamb of God. Glory to the Lamb of God, to the Lamb that was slain for me.
Glory,
Glory
glory
to the Lamb of God, to the Lamb of God, oh, to the Lamb of God. Ògo, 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 fọ̀dọ́ àgùntàn, oh, fọ̀dọ́ àgùntàn, oh, to the Lamb of God, to the Lamb that was slain for me. Fún ọ̀dọ́ Àgùntàn o, ògo fún ọ̀dọ́ àgùntàn. Fún ọ̀dọ́ àgùntàn o, fọ̀dọ́ àgùntàn tí a pa fún mi. Fọ̀dọ́ àgùntàn tí a pa torí mi. To the Lamb of God, to the Lamb of God. Glory to the Lamb of God, to the Lamb that was slain for me.
Glory, glory
Oh, to the Lamb of God, oh, to the Lamb of God, glory, glory to the Lamb of God, to the Lamb that was slain for me. Ọ̀dọ́ àgùntàn tí a mú títí títí débi tá ó ti rẹ́rùn rẹ̀ tí ò sọ̀rọ̀ tí ò pin. Ògo ni fún ọ. Bó o bá ṣe yìí, ibo lèmi bá wà o. Glory to the Lamb of God, to the Lamb that was slain for me. Glory, glory,
glory
to the Lamb of God, to the Lamb of God, oh, to the Lamb of God, glory, glory, yeah, to the Lamb of God. Don't fast, oh, to the Lamb that was slain for me. O ṣé o Jésù. O ṣé o Jésù. O ṣé o Jésù. He was crucified, beaten, battered, shattered for me, for me, for you, for you, for you and I. We sing in glory. That is why we're singing glory. Yeah. To the Lamb of God, to the Lamb of God. Glory to the Lamb of God, to the Lamb that was slain for me.
Glory, glory
Ọ̀dọ́ àgùntàn tí a pa.
To the Lamb of God, To the Lamb of God,
Ọ̀dọ́ àgùntàn. Ọ̀dọ́ àgùntàn Ọlọ́run o. Ẹni tí ń kó ẹ̀ṣẹ̀ aráyé lọ.
To the Lamb of God,
Yeah, to the Lamb that was slain for me. O ṣé o Jésù, àrí ìró àlá ọba tí ń gbé ní pẹ̀kun ọ̀run, gbẹ̀ngbẹ̀lẹ̀kú tó ń dá níbi tó ń ọ̀wọ́ ṣòkòtò kẹ̀m̀bẹ̀rí bí ìjà, alágbára gíga nínú àwọn ọ̀run ìjìnlẹ̀ ìfẹ́ tó fara tì bí òkè, ọ̀pá tírín kanlẹ̀ ó kànrun mìnìmìnì jù tí jára ó dẹ̀yìn ọ̀run wá wà wá kígbà ó padà bọ̀ sípò. Ọlọ́run tó sọ òṣùpá dálẹ́ tòun tòru, ọba tó ń ṣe gbogbo lásìkò lásìkò. Èjì pọta bíi kóyingin, òjò pòkè bíi kóyẹ̀gẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni òkè yóò ṣá òkè yóò yẹ. Ìwọ nìkan lòkè ńlá arógun má tìdí arabata ríbi tí arìbìtì rabata. Ẹkùn ọkọ àwọn òkè wọ ṣòkòtò kẹ̀mbẹ̀. Kábíyèsí Olódùmarè, àfi bí ẹni ń lọ ṣe Ẹni ròde ijó, a sì wọ ṣòkòtò kẹ̀m̀bẹ̀. Ibi ìjà nísìn lọ, aṣáájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, gbìngbìn nìkìn, gbìngbìn nìkìn, gbìngbìn nìkìn. Awúwo kọjá àtẹ ẹlẹ̀kẹ̀, ọ̀pá tírín kanlẹ̀ ó kàn, mìnìmìnì òjò tí jára ó dẹ̀yàn, òòrùn wá wà wá kígbà ó padà bọ̀ sípò. Ìwọ tó ń sọ òṣùpá dálẹ́ tòun tòru, ọba tó ń ṣohun gbogbo lásìkò lásìkò. Kábíyèsí Olódùmarè, kò sí ẹni tó dàbí rẹ. Blessed be your holy name forever, Lord. We worship you, Jesus. We celebrate your majesty. Be thou exalted, O Lord our God.
Amen.
Thank you, Jesus.
Thank you, Lord.
Glory be to your holy name.
Hallelujah.
To the Lamb of God, to the Lamb of God, glory. To the Lamb of God, to the Lamb that was slain for me. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Glory be to your holy name.
Hallelujah.
Hallelujah.
Amen.
Kábíyèsí o, mojúbà rẹ, àdánipé, àdánidá, apá ńlá tó sáyé ró o, mojúbà rẹ o, ìbà rẹ o, mo wá rí. Kábíyèsí, mojúbà rẹ, Devil has nothing original. If there's anything you know about the devil, all are fakes. Because Jesus has the only, that Jesus has everything. He's got everything. When you say he's got the whole world in his hands, so what is remaining? Nothing. When you say he's got the whole world in his hands, agbára ńlá lọ́wọ́ lí aṣọ ìgbìlógún lẹ́ṣin. Ológo tó pọ̀ tó pín òkun níyà, gíga rẹ̀ pọ̀ kò lákàwé. You working wonders all over the earth. Angels bow every day to worship your mightiness. Oh God, how great thou art. Oh God, how great thou art. Then at the mention of your name, every knee must bow. At the mention of your name, every knee must bow. You've got the whole world in your hands. You've got the whole world in your hands. You've got the whole world in your hands. Oh God, oh God, the whole world in your hands. You've got the whole world in your hands. You've got the whole world in your hands. Great God, great God. Kí ló fẹ́ sọ tó jẹ́ nǹkan tó jẹ́ pé kì í ṣe Ọlọ́run lónìí? Àtìlù, àtijọ́, àtorin, ohun gbogbo ti ọ̀dọ̀ rẹ̀ wá nìkan. Lẹ́yìn tó ti dá ohun gbogbo tó dá tán, a ò dá ohunkóhun mọ́. Kò sí ọba kan ṣáájú rẹ̀, bẹ́ẹ̀ ni kò sì sí eléyìí tí ó kù lẹ́yìn rẹ̀. Mo ti sọ fún ọ lánàá, mo ní tó bá ń polówó òní sọ́nà èmú ẹ. Nǹkan tó bá ti ń polówó òní sọ́nà èmú ẹ. Tó bá ti jẹ́ pé gbogbo nǹkan ló máa mú terminology tí ò dáa fún, ó kọ rẹ nìyẹn, ó kọ bàbá ẹ nù. Ṣùgbọ́n tó o bá ti mọ̀ wípé ohunkóhun tó o bá ti gbé ọwọ́ lé láyé yìí, Ọlọ́run ni. Wọ́n fi tó kù lẹ̀. Tó bá wo oníkálukú kó máa sọ. Everybody is entitled to their own opinion. So you good. You say you got me. I got you. Yeah. So torí ìdí èyí, a ó yan Ọlọ́run lálẹ́ yìí ní gbogbo ọ̀nà, ní ẹni ọ̀nà. Tó bá ti jẹ́ pé Ọlọ́run là ń yìn, tá ò bá ti yin ènìyàn, tí a ò sì fi nǹkan mi, ó ti tán. Ògo ni fún Ọlọ́run. Mo ní ní àṣálẹ̀ yìí, ogun tí Ọlọ́run máa ṣẹ́, ó máa lágbára ju àwọn eléyìí tí o ti mọ̀.
Amen.
Bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù Kristi, àní ogun wa ti tán nínú 50 days praise.
Amen.
Ó ti tán ni, a ò ní gbòòrùn ogun lórúkọ Jésù Kristi.
Amen. Àmín Jésù.
Ẹsẹ̀ kẹwàá Psalm 112. Ó ní inú àwọn ènìyàn búburú máa bàjẹ́.
Amen.
Ó ní wọ́n á jẹ eyín wọn. Ó ní yóò sì parẹ́.
Amen.
Ìyẹn ni pé eyín wọn máa rún dànù.
Amen.
Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù Kristi.
Amen.
Dáadáa ni kí wọ́n máa sọ ní tiẹ̀. Tẹ́ ẹ bá ti rí ẹni tí kò dáa fún, ọkàn rẹ̀ dọ̀tí. Tẹ́ ẹ bá rẹ́ni kan tó bá fẹ́ ṣoríire, tí ò bá ṣoríire yẹn tó dẹ̀ ń tẹnumọ́ pé òun fẹ́ ṣoríire, kò sí lórí ẹ̀mí ẹ̀ kó fẹ́ ṣoríire, ó kàn ń tẹnumọ́ ni. Ohun tó bá gbé sọ́kàn àti ohun tó bá ń polówó ó ṣe pàtàkì. Ohun tó bá ń polówó ni ó sọ ní ìmú rẹ o. Ohun tó bá ń polówó, tó bá pẹ́ bàjẹ́ ló máa ń polówó, kó bàjẹ́, kó bà nǹkan jẹ́, kó bà nǹkan jẹ́, kó bà tèèyàn jẹ́, kó sọ̀rọ̀ èèyàn láì dáa. Tó bá pẹ́ nǹkan tó ń polówó nìyẹn, kúkú tètè ya mọ̀ pé sọ ní ìmú ẹ, ìbàjẹ́ ni. Lórúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, tẹ̀ ń gbọ́ mi, ìbàjẹ́ kankan ó kéré ó tóbi kò ní wọnú ọ̀rọ̀ yín.
Amen.
A kú oríire, mo tún ṣoríire kan.
Ọlọ́run tún ṣe ohun tuntun. Àbúrò tèmi tí wọ́n mú fún ẹ̀ṣẹ̀ tí kò mọ̀ dí, ṣùgbọ́n torí pé òun náà gbabẹ̀ kọjá, abẹ́rẹ́ Ọlọ́run wọ́n mọ̀ bá ń túlẹ̀.
Thank you, Jesus.
Ọlọ́run ló túlẹ̀.
Thank you, Jesus.
À nínú 50 days yìí, ogun tí ò ṣẹ́ rí máa ṣẹ́.
Amen.
Ó tiẹ̀ ti ń ṣẹ́. Abẹ́rẹ́ pé ogun àná yẹn lágbára. Àwọn tó máa ń bá kinní yẹn lọ wọ́n pọ̀ gan gidi ni. Tá a bá rí inú 1,000, agídí láàbìrí bíi mẹ́ta tí ò ní bá a lọ. Ṣùgbọ́n Ọlọ́run ka àwa yẹ wípé àwa ò ní bá a lọ.
Thank you, Lord.
Bẹ́ẹ̀ náà ni irú ohun tó ṣẹlẹ̀ sí àbúrò mi kejì yìí náà. Tírú ẹ bá ṣẹlẹ̀ sẹ́lòmíì, yóò bá lọ o, ibẹ̀ ni ó mọ̀ gbé. Ó tiẹ̀ sọ fún mi, ó láwọn kan wà níbẹ̀ tẹ́ pé wọ́n ti gbàgbé wọn. Ó ní wọ́n ti gbàgbé wọn síbẹ̀, ó ní wọ́n tiẹ̀ kò tiẹ̀ wá síwèé kankan nípa wọn mọ́. So wọ́n kàn wá ń bẹ̀ ni. Ó ní so wọ́n kàn retí pé wẹ́ẹ̀ ká sá máa jẹun, ká máa jí, ká máa sùn títí tí Jésù ó bá fi dé. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Gbogbo rẹ̀ ó ń já sí ògo náà ni. Gbogbo ìbàjẹ́ rẹ̀ pátápátá tí wọ́n ti ṣe, ó já sí ògo fún ọ ni.
Àmín Jésù.
Bí àṣà orin àbúrò mi kan ni. Ẹ̀rín ni yóò yọrí sí, ẹ̀rín ni yóò yọrí sí, ohun tọ́ta rò pé yóò gbomi lójú mi, ẹ̀rín ni yóò yọrí sí. Sọfẹ́ tó àlẹ́gbẹ̀ẹ́ pẹ́yìn ló máa yọrí sí.
Ẹ̀rín ló máa yọrí sí.
Ẹ sọfẹ́ tó àlẹ́gbẹ̀ẹ́. O lè sọ fún tẹlifíṣàn yẹn kan tó pè wọ́n nìkan ló wà nílé. Sọ fún tẹlifíṣàn TV, ẹ̀rín ni yóò àhà. Àbúrò mi sọ fún keyboard lọ́wọ́ pé ẹ̀rín ló máa ṣe kí ni ló máa yọrí sí. Ọ̀rọ̀ ti tèmi lórúkọ Jésù Kristi, ẹ̀rín ló máa yọrí sí, ayọ̀ ló máa já sí, bẹ́ẹ̀ lórí lórúkọ Jésù Kristi. Mo tún dúpẹ́ lọ́wọ́ yín lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń fi owó ránṣẹ́ pé à alára bọ́ọ̀sì iṣẹ́, alára bọ́ọ̀sì iṣẹ́ lórúkọ Jésù Kristi, ohun tẹ̀yin náà bá ń fẹ́ yóò tẹ̀yin lọ́wọ́.
Amen.
Ẹ ò ní sunkún lórí ohunkóhun.
Amen.
Gbogbo bí tí bàtà ti gbé ń ta yín lẹ́sẹ̀, Ọlọ́run yóò bòrò ayọ̀ sí.
Amen.
Welcome the ministry of my brothers. Ṣé ẹni pé mo fi ẹ̀sìn yẹn ó pọ̀ gan? Eléyìí ṣe apostrophe s ẹyọ kan. Apostrophe torí pé wọ́n pọ̀ ni. The ministry of the Ayan Jesu, all the way from Abeokuta, my hometown. Come and celebrate Ayan Jesu. Amen.
Hallelujah. Hallelujah. Our God is good.
All the time.
We are here to celebrate God in the life of our big aunt.
Ẹ wá our sister.
Ẹ̀gbá ni wọ́n, Ẹ̀gbá làwa náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tiẹ̀ máa ń sọ pé mẹ̀kọ, omi Ẹ̀gbá lẹ mu dàgbà. Ẹ̀kọ́ kọ́ lẹ jẹ dàgbà. Yeah. And we appreciate our Pope, our bishop. There was a day I was chatting him. I said, "Sir, I will congratulate you first. If you have a woman that God has made to be a mega star, and there has never been any friction between you, it is God though. And the man should be the one that should be celebrated. So we celebrate you, sir. God bless you. I know people, the viewers at home will clap for you, sir. Auntie, we celebrate you. God bless you. Hallelujah." So, lálẹ́ yìí, a fẹ́ dálẹ̀ díẹ̀. Praise after COVID. Hallelujah. Amen.
Alààyè ni ó máa yọ̀. Alààyè ni ó máa yọ̀. Alààyè ni ó máa yọ̀. Bí mo ti ń ṣe lónìí Olúwa. Alààyè pariwo. Alààyè ni ó máa yọ̀.
Ẹni tó ti kú sànú ti parí fún. Ẹni tá a yá lẹ́gbẹ̀fà tí ò san. Ó fi bẹ́ẹ̀ gidi náà rẹ́gbẹ̀jẹ̀ ni. Ẹni nǹkan ń pariwo àìní bàtà. Ibẹ̀ lẹ́nìkan ò gbé lẹ́sẹ̀ o. Ọ̀pọ̀ sunkún àìléyìn. Ẹnìkan ò rétè bó tiẹ̀. Ah! Dákú má kọ̀rẹ́ lẹ́dùnmarè mọ́ra. Bàbá ẹ ṣé o, àwa dúpẹ́ oore. Alààyè o,
Alààyè ni ó máa yọ̀. Alààyè ni ó máa yọ̀. Alààyè ni ó máa yọ̀. Bí mo ti ń ṣe lóní Olúwa.
Torí náà, a ní oore t'Olúwa ṣe, ìyìn ló fi ń béèrè.
Ìyìn, ìyìn, ìyìn ló fi ń béèrè o.
Ah, kí gbogbo orí orin wa kó jẹ́ àwọn kò tó.
Ìyìn, ìyìn, ìyìn ló fi ń béèrè o.
Hey, ẹni tó lówó lọ́wọ́ kò lè fowó rẹ̀ ní ẹ jẹ́ ká dúpẹ́.
Ìyìn, ìyìn, ìyìn ló fi ń béèrè o.
Àní wọ́n ní Áfíríkà kòrónà ó máa fẹ́ pa wá tán, Olúwa dá wá sí o.
Ìyìn, ìyìn, ìyìn ló fi ń béèrè o.
Àní a ò ní tẹkinọ́lọ́jì, Olúwa la gbọ́kànlé, adúpẹ́ o.
Ìyìn, ìyìn, ìyìn ló fi ń béèrè o.
Torí náà, ọ̀kan mi yọ nínú Olúwa, torí ó jẹ́ iye fún mi. Ògùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́. Asọ́ni láti rajú rẹ̀ mi à nínú rẹ̀ o.
Èmi yọ̀ nínú rẹ̀.
Èmi à nínú bàbá.
Èmi yọ̀ nínú rẹ̀.
Nígbà gbogbo.
Gbogbo ló fi ayọ̀kú ọkàn mi.
Àní.
Torí èmi yọ̀
Torí náà sọ wípé mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá o, mo gbé ọ̀gá o, ọba ìgbàlà pariwo.
Mo gbé ọ̀gá,
Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá,
mo gbé ọ̀gá o, ọba ìgbàlà.
Sọ wípé sẹ́ni gbà tí mo wà láyé sẹ́ èmi àyìn bàbá.
Yọ̀, yọ̀, ẹ máa yọ̀ náà, yọ̀, yọ̀ náà.
Àní ẹni tí kò yín bàbá òkú gèlè tèmi. Ẹ sọ fún wípé mo lówó lọ́wọ́ bí oyin bàbá òkú gèlè tèmi. Àní mo bímọ láyé bí oyin bàbá òkú gèlè tèmi. Ẹ̀yin ni ọba onílé ráyọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù níyì mo gbéga. Mo gbé ọ̀gá o, mo gbéga,
Mo gbéga, mo gbéga.
Mo gbé ọ̀gá.
Mo gbéga, mo gbéga, mo gbéga.
Ọba àwọn ọba.
Ọba onílé ayọ̀ mo gbéga.
Ah.
Ọba ẹlẹ́rù ní mo gbéga.
Nítorí láti ọjọ́ tí mo ti rìn, mẹ́ọ̀ mẹ́ọ̀ Èyí rí. Mẹ́ọ̀ látọjọ́.
Látọjọ́ tí mo ti rìn.
Àní mi ò rí, mi ò rí, mi ò rí,
Mi ò rí irú Ọlọ́run èyí rí.
Mi ò rí. Sọ wípé I never see, I never see,
Wonder, wonder, wonder,
I never see, I never see o.
Wonder, wonder, wonder,
Hey, I never see this kind of before o. Wonder, wonder. Bàbá mi tó mú rírí jáde nínú àìríṣẹ́.
Wonder, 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 wonder.
Ó mú ìmọ́lẹ̀ jáde nínú òkùnkùn.
Wonder, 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 wonder.
Gbanigbani tí ayé ń sáyà.
Wonder, wonder, wonder.
Bàbá mi alágbádá iná àwọ̀ tẹ́lẹ̀ oòrùn.
Wonder, wonder, wonder.
Bàbá mi tó ṣojú ọ̀run mọ́ lọ́lọ́ mọ́ lọ́lọ́ mọ́ lọ́lọ́.
Wonder, wonder, wonder.
Ẹ́ẹ̀, mi ò rí irú Ọlọ́run èyí rí.
Wonder, wonder, wonder.
Ẹ́ẹ̀, this God na wá. Ẹ́ẹ̀, this God.
Nàwáyà o, nàwá o, nàwáyà o.
Ẹ́ẹ̀, I never see, I never see o.
Wonder, wonder, wonder.
Mi ò dẹ̀ rí irú Ọlọ́run èyí rí. Mẹ́ o, mẹ́ o, látọjọ́
Látọjọ́ tí mo ti rìn.
A ní mi ò rí.
Mẹ́ o,
Mẹ́ o, mi ò rí.
Mi ò rí irú Ọlọ́run èyí rí. Mẹ́ o,
Sọ wípé mi ò rí orí o, Ọlọ́run mi, àmọ́ mo rí iṣẹ́ rẹ̀. Láyé mi, mi ò rí orí o, Ọlọ́run mi o, àmọ́ mo rí iṣẹ́ rẹ̀ nínú ayé mi.
Ayé àbáṣọ̀rọ̀ Ọlọ́run mi wípé wá. Ayé àbáṣọ̀rọ̀ Ọlọ́run mi wípé wá.
Nítorí kì í ṣe bí mò ń ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ́fi dá mi sí o bàbá. Pariwo kì í ṣe bí mò ń ṣe kọ́, agbára kan o, títóbi mi lẹ́fi dá mi sí o.
Iṣẹ́ Iṣẹ́
Látìgbà tí lockdown ti bẹ̀rẹ̀ o, oṣù 6, Ẹlẹ́dùmarè ó dá wa sí. Tó bá jọ̀wọ́ lèèyàn fi ń wà láyé, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò ní sí láyé mọ́, ṣùgbọ́n àánú ló fi dá wa síṣẹ́. Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Olúwa tó dá wa sí. Mo yìn ọ́ lógo, bàbá, mo yìn ọ́ lógo. Hey, ibi tẹ̀sí mi dé, mi ò mọ̀ pé mo lè débẹ̀ o. Ayérayé, mo yìn ọ́ lógo, mo yìn Olúwa lógo,
Mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́.
Mo yìn ọ́ lógo.
Ibi tẹ̀sí mi dé,
Ibi tá a sì mí dé.
Ayérayé,
Yóò máa pé mo lè débẹ̀ owó.
Ayérayé.
Mo yìn ọ́ lógo.
Sista Tọ́pẹ́ kọrin ọpẹ́ kan o. Orin yẹn dẹ̀ go viral. Káyà díẹ̀ níbẹ̀ ká sọ pé Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, àní Ọlọ́run tó tóbi, ẹ̀yin ni Ọlọ́run bàbá àgbà. Ayé ọ̀gbà, ayé ọ̀gbà o, kí ló ṣe? Ọlọ́run ṣe bùgbé.
Ọ̀run ò bá.
Ó fàyè ṣá bọ́tí tìṣẹ́ ẹ̀yin ní tó tóbi, Ọlọ́run bá.
Ọlọ́run
Torí náà Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, Olúwa ẹ tóbi, kábíyèsí ẹ tóbi o, Tóbi. Kábíyèsí kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Kábíyèsí lè fi ṣàkàwé rẹ̀ o.
Kò sẹ́ni tá
Ẹ tóbi Olúwa. Ẹsẹ̀ ní ẹsẹ̀ ìdí ẹ̀kọ́. Onye na-abịa ọzọ. Bàbá ịdị ego. Onye dị ka gị. Onye dị ka Chukwu. Ọmalịcha. Akụna-eche mba.
One, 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 one. Onye na-eme mma lekwa ikpere n'ala.
Chineke ịdị mma.
Onye na-eme mma lekwa ikpere n'ala.
Chineke ịdị mma.
Onye na-eme mma lekwa ikpere n'ala.
Chineke ịdị mma.
Let somebody shout hallelujah.
Hallelujah.
Hallelujah, the song of victory.
Hallelujah.
The Lord that has given us victory over the pandemic.
Hallelujah.
The Lord that has given us victory over the COVID-19.
Hallelujah.
Orin ìṣẹ́gun, orin hallelujah yẹn. Hey, let somebody shout hallelujah.
Hallelujah.
Somebody shout hallelujah.
Hallelujah.
Nítorí pé Olúwa ti fún wa ní ìṣẹ́gun ní Nàìjíríà. A sọ pé ìjà dọ̀pin, ogun sì tán. Olùgbàlà jagun mólú. Olùgbàlà làó máa kọ́. Hallelujah. Àwa kọrin ọpẹ́ yẹn pé hallelujah. Hey, ni wọ́n máa kọ́. A ní hallelujah. Ah, sí wọn Ọlọ́run mi. Orin hallelujah ni wọ́n bá wọn. Nítorí wọ́n pinnu láti ṣe wá láàánú. Ẹni tó ló wá bùkún fún lórí àánú gbà. Torí ẹ̀ la ṣe wá dúpẹ́ lórí mọ́mí wa Tọ́pẹ́ Àlàbí. Akọrin ọpẹ́ yẹn wí pé àní ó ṣe wá láàdú. Màpolongo rẹ̀. Ọba tó ṣe wá láàánú. Èé, àhá, màpolongo rẹ̀. Ṣó ṣe ọ́ láàánú jọ? Ó ṣe mí láàánú. Ee, màpolongo rẹ̀. Ọlọ́run tó ṣe wá lóore.
Tó ṣe mí láàánú.
Ee.
Máa polongo rẹ̀.
God that has been with you from 1 year to up to the 50 years. Golden Jubilee no be ṣeré ṣeré. The Lord has been the strong pillar behind your life. A sọ pé àtìlẹ́yìn kojú máa ti ní àyìnyàn bàbá.
Àtìlẹ́yìn kojú bá ti ní oyè ọ́.
Àní àtìlẹ́yìn kojú máa ti ní o òyìnyàn bàbá.
Àtìlẹ́yìn kojú bá ti ní oyè ọ́.
Torí ilé yín ò dílé onílé la ṣe wá yìnyàn bàbá.
Àtìlẹ́yìn kojú bá ti ní oyè ọ́.
Ọkọ tí yín ó dọkọ lọ́kọ la ṣe wá yìnyàn bàbá.
Àtìlẹ́yìn kojú bá ti ní oyè ọ́.
Torí pé àwọn ọmọ yín ò dọmọ lọ́mọ la ṣe wá yìnyàn bàbá.
Àtìlẹ́yìn kojú bá ti ní oyè ọ́.
La ṣe wá kọrin wípé wàá gbàyìn wàá gbọpẹ́ wá. Gbọpẹ́ bàbá ẹ gbọpẹ́ wá rèé ọpẹ́ ńlá nìyẹn. Wàá gbàyìn wàá gbọpẹ́ wá. Gbọpẹ́ bàbá ẹ gbọpẹ́ wá rèé ọpẹ́ A sọ pé ọpẹ́ ńlá ni mo mú wá bàbá.
Ńlá ni Ọpẹ́ ńlá ni mo mú wá bàbá. Ara mi lè ju tàná lọ, Jésù mo dúpẹ́.
Ọpẹ́ ńlá ni a mú wá bàbá.
Ọpẹ́ ńlá ni mo mú wá
Wàá gbàyìn wàá gbọpẹ́ wá.
Ọpẹ́ bàbá.
Mi rèé
Ọpẹ́ ńlá ni mo mú wá bàbá.
Lórí mọ́mi wa Tọ́pẹ́ Àlàbí tilétilé tẹ̀bí tará Ọlọ́run tó dá wọn sí tí wọ́n fi ṣe 10 tán ṣe 20 tán ṣe 30 tán ṣe 40 Golden Jubilee tún rèé àwọn akọrin wípé àmọ́ pẹ́ wá àmúyìn wá o. Gbọ̀ngbẹ́ ọba mímọ́ gbọ̀ngbẹ́ Gbàyìn wá, gbọpẹ́ wa, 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 gbàyìn wá, gbọpẹ́ wa. Àní Olúwa Ọlọ́run, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Olúwa Ọlọ́run, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Àní Olúwa Ọlọ́run, ẹbí Tọ́pẹ́ Àlàbí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bàbá.
Olúwa Ọlọ́run, Tọ́pẹ́ Àlàbí dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
A sọ wípé kì ní máa fi sọ́ọ̀rẹ́ rẹ̀ Olúwa.
Ọba ògo. Máa yọ̀ dáadáa, máa yọ̀.
Tẹ́ ẹ bá fò níjó tẹ́ ẹ fọlá dúpẹ́, kò tó mọ́re tọ́lúwa ṣe nínú ayé yín. Ọlọ́run tó fọwọ́ agbára di yín mú. Ọlọ́run tó bá yín ṣe tilétilé tẹbí tará. The Lord that has been the strong pillar behind your ministry. Wọ́n sọ wípé oore tí bàbá ṣe ó jọ mí lójú.
Máa fi jóyè Olúwa. Máa fi jóyè
A ní oore tí bàbá ṣe ó yà yín lẹ́nu. Ee, bàbá olóore ọpẹ́ ló yẹ ọ́.
Bàbá olóore ọpẹ́ ló yẹ ọ́.
Sọmọ níbẹ̀ àfijọ́ yìí bàbá.
Àfijọ́ yìí ọba ọba. Mo lè kọrin kẹ́mi mi tún máa máa yọ̀ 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 yọ̀.
Tó bá rí bẹ́ẹ̀, when you see me dance, I dance like a winner. Oh.
When you see me dance, I dance like a winner.
When you see me dance, I dance like a winner. Oh.
When you see me dance, I dance like a winner.
Hey, are you a winner man?
I am a winner.
Are you a winner man?
I am a winner.
To him that has given your victory. Ọlọ́run tó bá yín ṣe, as you are moving into the next line of your life, as you are singing, you are moving and you are singing that song of faith because God will continue to lift you up. So we shall sing that song. Mo tẹ̀síwájú lọ́nà náà, mo gòkè sí i lójoojúmọ́, mo gbàdúrà bí mo ṣe lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Gbé mi sókè Olúwa o. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ, Olúwa jọ̀ọ́
Gbé mi sókè.
As our mommy have said it the other time, that whatever you can confess, whatever that you can say, whatever that you can prophesy to your life, so shall it be. Mo tiẹ̀ dì kan mú, wọ́n ní bí ẹni tó bá ń sọ pé òun fẹ́ ṣoríire, tẹ́ẹ̀dẹ̀ tí ì rí kó ṣoríire yẹn, oríire yẹn ò wá látọkùn ẹni. Ìwọ náà tó mọ̀ kóríire tí o fẹ́ ṣe, ó wá látọkùn ẹ. You can prophesy to yourself and kó o pariwo yẹn wípé bá mi lókè, mo ti wà lókè.
Bámi lókè, mo ti wà lókè.
Bá mi lókè, mo ti wà lókè.
Bámi lókè, mo ti wà lókè.
Bá mi lókè, mo ti wà lókè o.
Bámi lókè, mo ti wà lókè.
Bọ̀gbọ̀rọ̀ bọ́wọ́ ṣe ń yọjọ́ orí.
Bámi lókè, mo ti wà lókè.
Ó yá sọ pé ẹ bá mi lókè o. Mo ti wà lókè o. Ee, mo ti kúrò nísàlẹ̀. Ó yá rẹ̀ bá mi.
Ó yá ẹ bá mi lókè o.
Ó yá pariwo wípé ẹ bá mi lókè sọ. Mo ti wà lókè. Ee, mo ti kúrò nísàlẹ̀. Ó yá ẹ bá mi lókè. Nítorí pé nígbà tó Ọlọ́run bá dá ẹ lóhùn tán, ohun tó ń retí lọ́wọ́ Ọlọ́run yẹn, tọ́lọ́run bá ṣe, what you have lost right from January up till this moment, if you still believe in that Lord, if you still believe in God, that God will turn all your captive from January to December, this year will still remain the year of double scores for you. This year will still remain the year of double double. And what shall be your song? Wá ní ó ti ṣohun rere tó mórí mi wò. Because they are going to congratulate you before the end of this year. Wàá pariwo pé ó ti ṣohun rere tó múnú mi dùn. Ee, Olúwa ti ṣohun rere tó múnú mi dùn. Ee, wàá sọ pé congratulations, ẹ wá bá mi yọ̀. Ó yá pariwo pé ẹ Congratulations, ẹ wá bá mi yọ̀. Lórúkọ Jésù o, Ìwọ tó gbàgbọ́ pariwo bẹ́ẹ̀.
Ire mi ti dé. Ẹ wá bá mi yọ̀.
Àti ìwà tó pé Àlàbí wọ́n ti sọ lẹ́ẹ̀kan.
Ire mi ti dé.
Wọ́n ní tó bá gbàgbọ́ kó o máa ṣe rere, ó di dandan kó o ṣe.
Ẹ wá bá mi yọ̀.
Ìwọ tó gbàgbọ́ pariwo nìyẹn o.
Ire mi ti dé.
Ó yẹ sọ wípé congratulations.
Ẹ wá bá mi yọ̀.
Ẹ lórúkọ Jésù o.
Ire mi ti dé.
Ìwọ tó gbàgbọ́ fọwọ́ sọ̀yà kó o pariwo nìyẹn wípé ẹ ó gbé Jésù gálà rà mí. Ẹ ó gbé Jésù gálà rà mí. Ẹ ó gbé ga, ẹ ó gbé ga, ẹ ó gbé ga o. Ẹ ó gbé Jésù gálà. Kọ́dún yìí tó parí sẹ́, ẹ ó gbé Jésù gálà
rà mí.
Ẹ ó gbé Jésù gálà Ẹ ó gbé ga, ẹ ó gbé ga.
rà mí. Ẹ gbéga, ẹ gbéga.
Hey!
Ẹ gbé Jésù ga lára mi.
I don't know what has been troubling your mind, but I believe God is going to perfect everything concerning you. And what shall be your song? Mọ́mí wa ti kọrin yẹn lẹ́ẹ̀kan, a máa tún kọ báyìí sí i. Ìwọ tó gbàgbọ́ ṣáà ti kí nínú orin yẹn, wọ́n kọrin yẹn wípé ẹ̀rín ni yóò yọrí sí. Ẹ̀rín ni yóò yọrí sí. Ohun tọ́ta rò pé yóò gbomi lójú ẹ̀. Ẹ̀rín ni yóò yọrí sí. Kí ni yóò yọrí sí o?
Ẹ̀rín ni yóò yọrí sí.
Ẹ̀rín ni yóò yọrí sí. Ohun tọ́ta rò
pé yóò gbomi lójú mi. Ẹ̀rín ni yóò yọrí sí.
Ìwọ tó lè jẹ́jọ́ ọpẹ́, tọ́ba ní kó wá give testimony, ó tiẹ̀ ní mọ́ tó o máa sọ, wàá kàn máa jó oríṣiríṣi ijó ni. Àwọn èèyàn tiẹ̀ máa bú ẹ wá nínú ijó wo ló tún jó yìí. Wàá tún wá sọ fún wọn wípé ijó ni wọ́n fi dúpẹ́.
Ijó, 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 ijó.
Ijó ni wọ́n fi dúpẹ́. Ohun tọ́ta rò
pé yóò gbomi lójú mi. Ijó ni wọ́n fi dúpẹ́.
Kí ni wọ́n fi dúpẹ́ o?
Ijó ni wọ́n fi dúpẹ́.
Ó máa já sọpẹ́, ó máa já sáyọ̀.
Ijó ni wọ́n fi dúpẹ́.
Ọba bá ẹ̀yìn Olúwa lógo.
Pé yóò gbomi lójú mi.
Hey, ìjó ó dáná mọ́ mi. Ó yá ṣe ká sọ wípé ìjó rẹ̀ dáná màmá. Ìjó mi. Ìjó rẹ̀ dáná sísá.
Ijó mi rèé o.
Ẹ̀rín ọpẹ́ yín dáná àǹtí.
Ẹ̀rín mi rèé o.
Ẹ̀rín ọpẹ́ yín dáná màmá.
Ẹ̀rín mi rèé
Torí pé ó ṣe yín lógo lójú ọ̀tá.
Ọpẹ́ mi rèé
Ó gbé ọ sókè lójú ọ̀tá.
Ọpẹ́ mi rèé
Ọ̀tá tó fi mí ṣe yẹ̀yẹ́ dànù. Ó jẹ́ má rò mí pin, ó sì máa bá mi dúpẹ́. Sọ pé ó jẹ́ má rò mí pin, ó sì máa bá mi. Táyé mi bá ti dà tọkàn mi bá balẹ̀. Pariwo bẹ́ẹ̀, ó jẹ́ má rò mí pin, ó sì máa Ó yẹ sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí o, ẹ ó bá mi dúpẹ́ sọ bẹ́ẹ̀.
bá mi Gbogbo ẹ̀yin tẹ́ wò mí o, ẹ ó bá mi dúpẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí o, ẹ ó bá mi dúpẹ́ mo wí.
Gbogbo ẹ̀yin tẹ́ wò mí o, ẹ ó bá mi dúpẹ́.
Gbogbo ọkùnrin tó ń wò mí o, ẹ ó bá mi dúpẹ́. Àní.
Gbogbo ẹ̀yin tẹ́ wò mí o, ẹ ó bá mi dúpẹ́.
Nítorí pé Ọlọ́run kì í ṣonírọ́. Tó bá lóun máa ṣe ó di dandan kó ṣe é. Wàá sọ wípé who has the final say?
Jehovah the final say.
Over the situation in your life, who has the final say?
Jehovah the final
He turns my life, Jehovah turns
my life around.
He turns my life.
Jehovah turns around.
He turns my life. Run, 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 run. He makes a way where there is no way.
Jehovah the final say.
Because what God is going to do in our life is going to be marvelous in our sight. And our song shall be, nítorí pọ́lọ́run ti ṣe, see what you've done for us. Hey, see how you set us free. Sọ pé you are the living God. Hey, say.
They say no one like you.
Ó yá sọ pé ekú èmé o. Ekú èmé o.
To give it to the God that has given you great glory, mommy. We want to give it to God that has given you victory. Victory in all ramifications. Ọlọ́run deserve ògo yẹn. Òun la máa dá gbogbo ògo yẹn padà fún. Nítorí pé orin hallelujah yẹn, orin ìṣẹ́gun ni. Nítorí tiyín, a máa continue àti máa kọrin ìṣẹ́gun yẹn. Títí ayé, forever and ever, you will never fail God. Ẹ ní dójú ti Ọlọ́run. Ọlọ́run tó ń bá yín ṣiṣẹ́ kò ní padà lẹ́yìn yín. Èṣù ò ní rí yín mú. Ayé ò ní rí yín mú. Lórúkọ Jésù, ògo yẹn tó ti ń tàn kò ní wọlẹ̀ mọ́. Ògo yín ò ní wọ̀ọ̀kùn. The Bible says that it shall cause rain to fall on your land in the season, and it shall bless the work of your hand, and you will lend nations, and you will never borrow. And as you believe the word of God in your life, so shall it be in Jesus' name. Akọrin pé ẹ jẹ́ ká fi ìyìn àtọpẹ́ fún bàbá. Orin àtọpẹ́ ló yẹ ọ́. Iṣẹ́ òní fẹ́rẹ̀ sí gbogbo wa. Hallelujah, ògo ni fún. Hey, hallelujah o.
Ògo ni fún bàbá.
Hey, àfijọ́ yìí.
Ìlú yìí Ọlọ́run wa.
Aláyé.
Ayé ni ó yí ọgbọ́n tiẹ̀.
Hallelujah.
Ògo ni
Ẹ̀ka hallelujah.
Hallelujah. Ògo
Ògo ni fún bàbá. Ògo ni fún ọmọ. Ògo ni fún ẹ̀mí mímọ́. Pápá láti jó sọ̀nsọ̀n. Àrí ìró àlà. Àdàgbà mátẹ̀kọ́. Ayérayé nínú ayérayé. Hallelujah márùn-ún la máa ké láti fi round ẹ̀ up. Hallelujah kan á dúró fún 10. Tá a bá ti ké márùn-ún yẹn, ó ti ká gbogbo ẹ̀ ńlẹ̀. Ọlọ́run ti gba gbogbo ògo yẹn nìyẹn. Ó yá, ẹ bá mi ké, ẹ jẹ́ kó ké hallelujah five times.
Hallelujah.
Number two.
Hallelujah.
Number three.
Hallelujah.
Number four.
Hallelujah.
Number five. Hallelujah.
Wow. Woo, woo, woo. Give it up for my brothers all the way from my father's land, Abeokuta, under the rock, under the rock, under the rock, under the.
Okay, under the rock.
Táwa ni àpáta ayérayé.
Yes.
Abẹ́ àpáta làwa ń gbé. Ẹ má ti mọ̀ pé àwa táwa láti abẹ́ àpáta, àwa ni à ń gbé abẹ́ òjìji Olódùmarè. Give it up for the Ayan Jesu all the way from the United States of Abeokuta.
Amen. Hallelujah.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
It's not working yet. Hallelujah.
Amen.
Glory be to God.
Hallelujah.
Ṣé ń pàtẹ́wọ́ fáwọn àyàn Jésù? Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Thank you, Lord Jesus. We worship you.
Thank you, Jesus.
Glory be to Jesus.
Hallelujah.
Mo mọ̀ pé o ti jó ní alẹ́, o lè ti enjoy Ọlọ́run. Ìdùnnú, ayọ̀, ijó, orin kíkọ kò ní tán nínú ọ̀rọ̀ rẹ̀.
Amen.
Lórúkọ Jésù Kristi.
Amen.
Thank you, Lord Jesus.
Thank you, Lord.
Hallelujah.
Amen.
Kí ni mo fẹ́ sọ ní àṣálẹ̀ yìí?
Ó wá sí inú ẹ̀mí mi ní ọ̀sán yìí nípa ọ̀rọ̀ kan tí à ń sọ lọ́wọ́ lọ́nà nígbà tí mo sáré jáde. Ibi tí mo ti wá ń ka, àti wá kúrò lórí ọ̀rọ̀ yẹn, mo tẹ̀ ti gbàgbé nípa ẹ̀. Ibi tí mo ti wá ń ka Bíbélì nínú mọ́tò, ibẹ̀ ni ọ̀rọ̀ yìí ti jáde, ohun yìí ti jáde. Ó ti jẹ́ nǹkan tí àwọn ènìyàn ti máa ń sọ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n mo rántí wípé àwọn èèyàn kan wà. Is it that because àwọn èèyàn ń ṣe nǹkan lèmi náà ṣe máa ṣe, àbí nítorí pé mo fẹ́ ṣe? Àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní nǹkan tó wà nínú ọlọ́tí òun ló ti ń pa wọ́n pa. Tó o bá ń ṣe hairdresser, tó o bá lo irun kù fún kọ́sítọ́mà, tó o tọ́jú ẹ̀ pamọ́, tó o dẹ̀ gbowó irun yẹn pé lọ́wọ́ kọ́sítọ́mà yẹn, tó tún gbowó iṣẹ́, ó fi èrè sínú iṣẹ́ ara rẹ̀. Èmi ò kí ń sọ nǹkan tọ́lọ́run bá fẹ́ kí n sọ o. Kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n nígbà tí mo ka ìwé mímọ́ ní ọ̀sán yìí, a ti ń sọ̀rọ̀ nípa ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run tí arákùnrin ìránṣẹ́ Ọlọ́run kan sọ. Ọ̀rọ̀ yẹn la sọ. Mo gbọ́ kinní yẹn, wọ́n sẹ̀ǹdẹ̀ sí mi yẹn, ọ̀rọ̀ yẹn la sọ ta kúrò ńbẹ̀. Wípé kí ló máa ń wà ní ẹ̀mí àwọn ènìyàn? Báwo làwọn èèyàn ṣe máa ń ga láyé? Nǹkan tó wà lẹ́mìí ẹ̀, òun ló máa jẹ́ kó ga. Kì í ṣe pé nítorí pé o ní owó láti lè fi ṣe business ló máa jẹ́ kó ga. Ṣùgbọ́n torí irú èrò tó o ní lórí business yẹn, kí ló ṣe máa ń ronú sí? Tó o bá kó 500,000 dání, tó fẹ́ ta pure water, o tún lè jẹ gbèsè. Níbi tẹ́lòmíì dẹ̀ ti máa mú 20,000 tó dẹ̀ máa fi taṣọ, tá a dẹ̀ kọ́lé tára lẹ̀. Tó o bá ń ṣe tailor tán gba aṣọ ọ̀pá mẹ́fà fún ẹ, tó o dẹ̀ mọ̀ páṣọ yẹn ọ̀pá mẹ́rin péré, òun ló máa fi rán style yẹn. Tó o dẹ̀ mọ́pá méjì tó o jẹ́ sọ́dọ̀, ó ṣe kúkú gbowó iṣẹ́ rẹ̀. Dúnàádúrà pẹ̀lú ẹni tó fẹ́ bá ẹ rajà, tó ń bá ẹ dòwò pọ̀. 4,000 ni mo máa gbà lọ́wọ́ yín fáṣọ tẹ́ ẹ fẹ́ rán yìí. Ọpọlọ rẹ nìyẹn, kò sẹ́ni tó lè sanwó rẹ̀, ṣùgbọ́n iye tó cháàjì nìyẹn. Lẹ́yìn yẹn, aṣọ yẹn kù ọ̀pá méjì. Arákùnrin àti arábìnrin, ẹ tọ́jú aṣọ aláṣọ, ẹ gbé sínú ẹrù wọn tó bá ń lọlé, tẹ́ bá ń lọ gbé fún wọn. Tó bá dẹ̀ wá sí ṣọ́ọ̀bù yín wá gbà, ẹ gbé fún wọn. Mo rántí orí ọ̀fẹ́ tí àwa yìí ń jẹ. Ọlọ́run kọ sí mi nínú mọ́tò lọ́sàn-án yìí. Mo rántí orí ọ̀fẹ́ tí àwa yìí ń jẹ. Télọ̀ ní dádì mi. Tí dádì mi bá ránṣọ ìyá Sólàǹdì tán, ọ̀pá aṣọ méjì yẹn ó ti tó mi rán kaba nígbà náà, a dẹ̀ lówó lọ́wọ́. Màá dẹ̀ máa sọ fún dádì mi pé ọdún ń bọ̀, ẹ jẹ́ kí n fi ọ̀pá aṣọ méjì yìí kí n fi ránṣọ. Dádì mi á ní láyé ń bí kọ́. Tó bá tún kó pieces, wọ́n á torí ẹ̀, wọ́n á torí pé mo sọ̀rọ̀ yẹn, wọ́n á tún wá ṣà. Àfi tí ò bá wúlò, wọ́n á ní ẹ jẹ́ kán bá mi páàkì ẹ̀ síbẹ̀. Gbé e lọ sílé ìyá Sólàǹdì kí n máa wò pàkó ẹ̀ lọ́ọ̀kan báyìí bí mo ṣe ń wò ẹ̀. Ìyá Sólàǹdì yẹn ń gbọ́nà airport ńgbà náà lọ́hùn. Máa gbé lọ báyìí kí n má rí pẹ́sẹ̀ ń kọ́ ẹ̀ ń pàkọ́. Tó bá di jọ́ míì tí Sólàǹdì bá ń gbàṣọ bọ̀, tí n bá fẹ́ ṣàpò aṣọ ọkọ wọn, eléyìí pieces tí òwò sọ pé kéré yẹn pé kò tó nǹkan kan yẹn, mo lè fi ṣàpò sí fún wọn. Màá join míì, mo máa fi ṣàpò sínú. Gbogbo ènìyàn tó bá ti ń ṣiṣẹ́, tó bá ti ń mú tẹlòmíì mọ́, ó ń dé ogun, ó ń ṣètò ogun fún ara rẹ̀ ni. Ṣé mọ̀ pé 50 day praise yìí a fi ń dúpẹ́ ni? Tá a bá dẹ̀ ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò sígbà tí ìyìn bá ti ń gòkè lọ tí ìṣẹ́gun ò kí ń sọ̀kalẹ̀, torí Ọlọ́run gangan ni olùṣẹ́gun. Ó dẹ̀ máa ń jókòó sáàárín ìyìn àwọn ọmọ ẹ̀ ni. Ìgbà tọ́lọ́run bá wá jókòó sáàárín ìyìn wa tó gún wá síbẹ̀, tó bẹ̀rẹ̀ sí í mú fóníkálùkù, tó wá dé inú gbá ẹ, tó bá irọ́, ọ̀tẹ̀, àkékè, olè, ojú kòkòrò tó bá nínú igbá rẹ, ṣé wọ́n wà lè gbé ògbólé ẹ lọ́wọ́? Ẹ rí i pé à ń yànnàná àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan Nínú 50 days praise yìí. Kí ni nǹkan tó ń ṣe? Ṣé mo kí mo ń sọ fún wa níjẹta àbánà kọ́ ni mo ń sọ pé mi ò mọ nǹkan tọ́lọ́run mì ní o, bọ́ ó ṣà ń sọ fún mi pé nǹkan téèyàn bá ti ń polówó òní sọ ni ìmọ̀ èèyàn. Mi ò mọ pé kò yé mi o, pé ó ṣà ń tẹ̀ mọ́ mi létí. Àṣebi tá a ṣì ń bọ̀ rèé. Ó jẹ́ olórin, ó lọ kọrin, ó wá láìkí microphone wọn, ó dẹ̀ yọ lọ. Ó yọ microphone lọ lé. Kí ló dé? Ó dẹ̀ nílè gbẹ́ńjì ní ẹ̀ ní problem. Ó sọ microphone wọn dá láàbọ̀ ara. Ẹ́ ẹ́ńjìn wà ní ṣọ́ọ̀ṣì, máìkì wà lọ́wọ́ tiẹ̀ ń lé. Ẹ dákun, só fẹ́ fi máa ro ẹ̀bà jẹ ni? Torí bó o ṣẹ̀ṣẹ̀ máa lọ wá ẹ́ńjìn yẹn rà ni. Ó lọ patí, wọ́n sọ fún ẹ pé kó má mú iye ìgò ọtí tó bá wù ẹ́ láti mu. O tún yí ìgò ọtí lọ lé. Kí làwọn oníkóòkì ṣe máa ṣayé ara wọn sí? Patí, ó mú can coke, kóòkì onígò, o tún dọ́gbọ́n yọ kóòkì onígò, o kì í bọnú ẹrù. Àwọn tó wá ṣe patí, wọ́n gbọ́ àwọn ní àwọn vendor wá dé, wọ́n ní go àwọn ò pé, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ sin owó lọ́wọ́ onípatí. Onípatí tó ṣàìṣe náwó tán, èló náà ni wọ́n ná lójú agbo tí ó mọ̀ san gbèsè gò. Ẹnìkan ni mo gbéṣẹ́ ògúfe fún nígbà tí mò ń ṣe 43rd birthday mi. Ògúfe ni mo gbé fún. Bá mi ṣàsán wá, omi ọbẹ̀ ló ṣe wá. A ti bá prógráàmù dé àárín, àwọn èèyàn ti fẹ́ close, wọ́n ti fẹ́ máa lọlé. Pásọ̀ tá a ní kó gbàdúrà ti fẹ́ ṣe orí ọ̀fẹ́. Mo bá lásùndà, mo ti pé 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 asúndà asúndà, àwọn wà lọ́nà, tráfíkì ni gbogbo àwọn tó wà patí ọ̀nà bí tó gbà náà gbà, tráfíkì ò mú wọn. Ṣebí tó bá tiẹ̀ jẹ́ pé gbàsúndé, ṣebí màá mú àókè pé àsún ló padà gbédé. Ìgbà tó máa gbé dé, omi ọbẹ̀ ló gbé wá. Omi ọbẹ̀, omi ọbẹ̀ gidi, omi ọbẹ̀ tó jẹ́ pé ọbẹ̀ yẹn ò tún ṣọbẹ̀ kíkí. Pàdé mi ń gùn pa ọbẹ̀ ló gbé wá, ṣàsùn nìyẹn. Meanwhile, nígbà yẹn lọ́hùn, 43rd birthday, that was 7 years ago. Nígbà yẹn kẹ̀dẹ̀rẹ́, tẹ́ bá ṣe àsun oní 100,000, you have spent money. Mo ṣàsun 50,000, ó gbómi ọbẹ̀ wá. Ó wá mú toothpick, ó kó lé mi lọ́wọ́, ṣé mo máa wa ẹran nú omi ọbẹ̀ ni? Ẹ ó wá kó toothpick lé mi lọ́wọ́, ó ní kí n gba toothpick, ó ní nǹkan táwọn èèyàn máa fi jẹ́rìí. Ó wá kábọ́ lé mi lọ́wọ́, kúkú fún mi kó kábọ́ ọbẹ̀ lé mi lọ́wọ́, ká bẹ̀rẹ̀ sí ní máa bubẹ̀ fáwọn èèyàn mú. Kí ni mo ní kó o ṣe wá, kí ló ṣe wá? Gbogbo ẹran tó gbé wá yẹn, ẹran yẹn ò lè ju 5,000 lọ. Kúlà kékeré báyìí ló fi gbé wá, ó dẹ̀ gbowó iṣẹ́. Wọ́n láwọn kan lásán ọbẹ̀, èmi ò àsùn àsùn olómi ọbẹ̀, bóyá àsùn pẹpẹ sún ni. Wọ́n wá ní ọ̀pá mélòó ló máa tó style yìí? Bí wọ́n ṣe ń wò yẹn, ṣé tá a bá máa bẹ́ ń bí tá a máa bẹ́ ń ṣé torí pé àmọ́ṣẹ́ yẹn. Ẹ wá ní tẹ́ bá máa bẹ́ ń bí tẹ́ bá bẹ́ lọ́hùn, tẹ́ bá bẹ́ lọ́hùn, at the end of the day 6 years ló máa tó. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin fúnra yín tẹ́ bá wo aṣọ lórí ìdúró, ẹ ti mọ iye ọ̀pá tó máa ká. Nígbà tí ìṣe pé ẹ̀ mọ measurement ẹ̀ ń tẹ́ fẹ́ràn fún. Ẹ̀yin tẹ́ ẹ máa ń wọn aṣọ tà, tẹ́ ẹ máa wọn 34 fún 36. Ẹ jẹ́ ṣọ́ra yín, ẹ̀yin lolúwa ní a bá sọ̀rọ̀ láṣálẹ́ yìí o. Ipe ntí ó pa lágbájá, ìpàkọ́ oníkálukú ló wà o. Kóníkálukú ó lọ ṣọ́ ara rẹ̀ o. Olúwa ní òun fẹ́ bùkún àwọn èèyàn lòun ṣe ń fi ìkìlọ̀ sí i. Nígbà tí mo sọ fún wa pé a máa lálàá, a dẹ̀ máa gbọ́ ìkìlọ̀. Àwọn kan Olúwa ti bá wọn sọ̀rọ̀. Bóyá kò yé yín dáadáa lolúwa tún ṣe ń gbọ̀nà báyìí.
Iṣẹ́ ọpọlọ ó yàtọ̀ sí iṣẹ́ wípé aṣọ yín rèé. Táṣọ aláṣọ bá kú ẹ jọ̀ọ́. Bọ́tìnì ní anything ní tó bá kù sí ẹ lọ́wọ́. Bí wọ́n bá bùn ọ, o ti perégedé, o fi gbọ̀rọ̀ jẹ́ka. Ṣùgbọ́n bí wọn ò bá bùn ọ, má dá ayé ara rẹ dúró sójú kan. Torí ẹni Kenny Jones òwúlẹ̀ fúlẹ̀ ní gbaṣọ lọ́wọ́ èèyàn pa. Àwọn tí sì ń gbaṣọ, àwa tí sì ń gbaṣọ lọ́wọ́ ẹ̀ yóò ránṣọ wa pé dẹ́rẹ́gí. Tó bá ṣẹ́kù yóò bá yín kà sínú ẹ̀. Ẹ rá àwọn tí wọ́n ń prosper. Olórin ayé kan ni wọ́n ní kó wá mínísítà, wọ́n ní kó wá kọrin níbi tá a ti kọrin níjọ́ kan báyìí lọ́rùn lọ́dún náà lọ́hùn. Àwa gba 200,000, òun gba 3 million. Tiwa gan ò tó dà mẹ́wàá. Ó gba 3 million, àwa gba 200,000. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní rábàbà, náà bẹ̀rẹ̀ sí ní rábàbà, náà rábàbà. Wọ́n bẹ̀ tó edé bẹ̀ ni. Ńgbà tí ó kọrin 15 minutes ló bá lóun ń lọlé. Èmi bá gun stage mo ní bí ilà kù sí, ó dìgbà Jésù wá dé. Kí ló dé? Kì í ṣàwọn ẹni yẹn náà fún ẹ ní 15 minutes. Ìwọ ló fi pride sọ wípé olórúkọ ó dẹ̀ pọ̀. You can't spend more than 15 minutes. Why? Ṣé kọjá ayé yìí náà ni? Ṣé tíyàn bá sáré sáré nínú ayé yìí, ṣé ó níbòmíì tíyàn fẹ́ ṣáájú ọ̀run lọ ni? Ẹ gbọ́ o gbogbo èèyàn, ẹ gbọ́ o gbogbo ẹ̀dá, ohun tẹ́dá bá ṣe o ni yóò máa ṣàtọ̀. Ẹ gbọ́ o gbogbo èèyàn, ẹ gbọ́ o gbogbo ẹ̀dá, ohun tẹ́dá bá ṣe o ni yóò máa ṣàtọ̀. Bó ṣe bí àṣàtọ̀, bó ṣeré àsáré tẹ̀lé ọ, bí ọmọdé ńlé ọ̀sán lọ́wọ́ àgbàlagbà ni yóò rí. Ẹ gbọ́ o gbogbo èèyàn, ẹ gbọ́ o gbogbo ẹ̀dá, ohun tẹ́dá bá ṣe o ni yóò máa ṣàtọ̀. Ẹ gbọ́ o gbogbo èèyàn, ẹ gbọ́ o gbogbo ẹ̀dá, ohun tẹ́dá bá ṣe o ni yóò máa ṣàtọ̀. Ohun tí ẹ̀dá bá ṣe ni yóò máa sátọ̀ ẹ̀dá o. Ìwọ tó mọ̀ kíyàn kó o fẹ́yín kó o dẹ̀ kú òun bẹ̀ kó o ní ara ilé ẹ̀ bá a sì kíní sí ni ó náà kí o ẹsẹ̀ jáàkì. Mi ò sọ pé kó o má ṣọ́ra láti gbénú ayé nítorí àwọn èèyàn kan wà kò sí ní táì lè ṣe o. Wo ẹni tí ò láìkẹ́ ò láìkẹ́, kò sí nǹkan tó máa ṣe sí ẹni tí ò láìkẹ́ ò láìkẹ́. Tó bá torí ẹ̀ tó kọ́lé fún inú ilé yẹn ni ó wà tí ó ti máa pe babaláwo tí ó parí iṣẹ́ rẹ̀. Ẹni tí ò láìkẹ́ kò láìkẹ́. Ọlọ́run nìkan ló lè kó sínú èèyàn láti ṣe dáadáa. Ṣùgbọ́n Ọlọ́run tó ń kó sínú wa láti ṣe dáadáa yẹn, òun ló ń bá wa sọ̀rọ̀ ní àṣálẹ́. Nítorí pé wọ́n ti fọkàn tán ẹ, wọ́n gbàṣọ ọ̀pá márùn-ún fún ẹ. Ìgbà tó wá gbé style jábélé kan dé, jábélé Rasaki. Wọ́n wá ní kílé irú style wo ló faṣọ ìran. Ó nígbà tó máa padà wọ́n, ó ní 3.5 ló bá ń bẹ̀. Lace ó ti di 3.5 lọ́jà. Sorry o. Sorry o. Sorry o. Nígbà tó yẹ kó o rí ₦2 billion, kó o ti worth ₦2 billion, òun worth ₦2.5 million. Inú rẹ̀ ń dùn. O wo àkáǹtì ẹ wá wo 5 million, o wá wo 3 million, o wá ló wà alright. O mọ̀ pé o worth 2 billion ní time tó wo àkáǹtì ẹ yẹn lọ́wọ́lọ́wọ́. O mọ̀ pé ìgbà tó wo àkáǹtì ẹ lọ́wọ́lọ́wọ́, ó yẹ kí àwọn àláàtì kan tún máa wọlé. Èló ni? Èló ni? Èló ló worth? Èló ni nǹkan tó fi sọ adúrú nǹkan tó sọnù yẹn? Èló ni nǹkan yẹn worth tó fi sọ adúrú nǹkan yẹn nù? Kí ni worth nǹkan tó sọnù? Kí ni worth nǹkan tó ṣe? Kàn wó síra wọn, wọn bára wọn múra, májì yẹn ti pọ̀ jù.
Aṣọ tó yẹ kó rán ní 10,000, ó rán ní 20,000, ó rán ní ₦50,000. Iṣẹ́ ọpọlọ rẹ ni o, ṣùgbọ́n aṣọ wọn tó tún wá mú sọ́wọ́ ńkọ́, ó wàá fi ṣàyà aṣọ ẹlòmíì, ó fi ṣìṣàlẹ̀ aṣọ ẹlòmíì, ó tún gbowó lórí ìyẹn náà. Ẹ wo àwa láwọn télọ̀ tẹ́ pé wọ́n tẹ̀ máa ránṣọ fún wa lọ́fẹ̀ẹ́, wọ́n fi ń bless ara wọn. Gbogbo àwọn tí wọ́n rán níṣẹ́ kú, nǹkan tí Olúwa ń sọ fún mi ń sìn nìyẹn pé àwọn ẹlòmíràn ń ṣiṣẹ́ bábà nítorí irun ènìyàn tán fẹ́ mú. Ẹlòmíì ṣe hairdresser nítorí irun ènìyàn tí wọ́n ní kó mú wá. Ó ṣàtàfín, ó mú téèyàn dúdú, ó mú téèyàn pupa, ó mú kúkúrú, ó sì mú gúngùn kó tó di pé a lè jó sẹ́yìn fún ẹ. Nígbà tán parí iṣẹ́ òun kan, kí ló dà? Kí ló padà wá dà? Ó dà nǹkan kan. Ẹ̀yin ọmọ ọ̀dọ̀ àtẹ̀yin tẹ́ ń gbọ́dọ̀ àwọn èèyàn tẹ́ pé ibi tẹ́ ẹ bá ti ń gbé bẹ́ẹ̀ ṣe babẹ̀ jẹ́ lẹ́mọ̀ wá. Olúwa sọ̀rọ̀ kan fún mi láàárọ̀ yìí. Ó ní àwọn ènìyàn kan wà, wọ́n máa ń sá eré tí wọ́n bá ti ń gbọ́dọ̀ ẹ, wọ́n máa ń sá eré bí wọ́n ṣe máa wọnú everybody tó bá wà ní around. Wọ́n fẹ́ make sure pé àwọn rule gbogbo everywhere. They want to be, I want to get to know this, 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 everybody. So that wọ́n á lè máa control lábẹ́lẹ̀ bí ejò. At the end of the day, wọ́n á fi bàtà ara wọn jẹ́, wọn ò dẹ̀ ní mọ̀. Ènìyàn ò ní rí wọn, ṣùgbọ́n Ọlọ́run tó ń wò wọ́n á san wọ́n lẹ́san ibú. Psalm 112 verses 10. Ìwọ náà lọ kà á. Ó wà ní Bíbélì náà. Wípé ẹ sọ fún olódodo pé ó máa dára fún un. Èèyàn kan kọ́, other side náà ni. Ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ló ń gbé lọ, tá a bá kún ọ́nà odó kásì bẹ̀mí ẹ̀pọ̀ ẹ̀pà, ẹni tó máa yó máa yó. O ti gbọ́ díẹ̀ náà nù ẹ̀yìn ẹ̀ lálẹ́. O mọ bó ṣe máa yí òdo sẹ́yìn nǹkan tí ó fi kọjá ayé tó yẹ kó jẹ́. Ṣùgbọ́n nígbà tó o ti ń gbà, ìwọ náà check life ẹ̀. Tó o bá dáa lónìí, àtúbọ̀tán rẹ wá ń kọ́. Tó o bá wà òkè lénìí, àtúbọ̀tán rẹ ń kọ́. Ẹ gbọ́ o gbogbo èèyàn, ẹ gbọ́ o gbogbo ẹ̀dá, ohun tẹ́dá bá ṣe o ni yóò máa ṣàtọ̀. Ẹ gbọ́ o gbogbo èèyàn, ẹ gbọ́ o gbogbo ẹ̀dá, ohun tẹ́dá bá ṣe o ni yóò máa ṣàtọ̀. Wọ́n lọ lórí ìwà ò dáa, ẹ dákun, ẹsẹ̀ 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 olórí ńkọ́? Ṣẹ́sẹ̀ olórí wà òkè ni. If you want to change, let it start from you. Be the change. We've been talking about Nigeria. Nigeria is not good. Ẹlòmíì tó ti gba káàdì red card láti Amẹ́ríkà, tó ti wa mọ́tò tí wọ́n ti mú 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 mú, tí wọ́n ti gba license lọ́wọ́ ẹ̀, tó náà bá tún wá dé airport ní Nàìjíríà máa gbọ́, "Look at our airport, nonsense, trash." Irọ́ ni o. Wọ́n ti mú fún trash yẹn lẹ́ẹ̀méje l'Amẹ́ríkà, kò lè wa mọ́tò mọ́ kó tó wálé. Ó wá wálé, wọ́n fọ́ọ̀mù bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀, ọlọ́pàá ò tiẹ̀ mú ẹ rí, nǹkan kan ò ṣẹlẹ̀ rí. Wàá dé Nàìjíríà, "Look at our airport." Àwa mìíràn sọ pé airport wa dáa, kò wá ókè rárá. Tá a bá ti wọ airport báyìí, gbogbo òtútù láyé mi, òru ó bá bẹ̀rẹ̀. Àbí wà tí ogun bọ́ sí, ogun pàdé ogun, ogun òtútù ó wà pàdé ogun ooru. Èmi náà mọ̀ pé kò wá òkè, ṣùgbọ́n ẹ ṣe jẹ́ kí àwa náà bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa. Olórí ò da, olórí ò da, olórí ò da, olórí ò da. Nígbà tí ń ṣe ìjẹ olórí, èwo ló dá? Nítorí pé láti ilẹ̀ ni ò ti wà òkè ni amúkùn ẹrù ẹwọ́ àti ìsàlẹ̀ ni. Ẹ jẹ́ kí gbogbo wa ó ṣe dáadáa. Àti wípé Ọlọ́run ti pín ẹ̀bùn kò gọ̀. Ó mọ bó ṣe ń pín ẹ̀bùn rẹ̀ káàkiri fún gbogbo àwọn ènìyàn. Ọlọ́run ò gọ̀. Kí ẹnikẹ́ni má ṣe tan ara rẹ̀ jẹ, a ò lè gan Ọlọ́run. Ohun tí ènìyàn bá gbìn, òun ló máa ká. Torí ìdí èyí, ẹ jẹ́ á ṣe dáadáa. Ẹ gbọ́ o gbogbo èèyàn, ẹ gbọ́ o gbogbo ẹ̀dá, ohun tẹ́dá bá ṣe o ni yóò máa ṣàtọ̀.
Ẹ gbọ́ o gbogbo ẹ̀dá, ẹ gbọ́ o gbogbo èèyàn, ohun tẹ́dá bá ṣe o ni yóò máa ṣàtọ̀. One of our fathers in the Lord sọ̀rọ̀ kan, wọ́n ní ọmọ kan, wọ́n ní kò wá òkè rárá, wọ́n ló dẹ̀ mọ́ ń pa kọ̀ǹpútà. Wọ́n làwọn á mú sọ́dọ̀, wọ́n á ṣiṣẹ́ yẹn lọ́dọ̀ àwọn ní ọ́fíìsì, church office. Wọ́n á ṣiṣẹ́ yẹn dáadáa, àwọn àdúgbò gùdù gan. Wọ́n làwọn á wò pé ọlọ́kàn àwọn wá wùn àwọn káwọn yọ̀ǹda ẹ̀ pé kó lọ bẹ̀rẹ̀ nǹkan rẹ̀, kóun náà lọ máa ṣiṣẹ́ yẹn, àwọn àgbẹ̀lómi kò sí problem. Wọ́n wá bí léèrè, wọ́n ti ná laptop tí wọ́n fẹ́ gbé fún, wọ́n ti ná o, wọ́n ti ná gbogbo laptop tí wọ́n fẹ́ rà fún, wọ́n ti ná gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe fún, everything, wọ́n ti ná gbogbo ẹ̀ kó mọ́ o. But wọ́n wá bí léèrè pé, ah, you know much about this thing, how much is kìíní kan laptop, kìíní kan kìíní kan? Wọ́n ní laptop 160, wọ́n ló ní 220. Ó dẹ̀ máa ní láti ra mẹ́rin fún iṣẹ́ tó fẹ́ ṣe yẹn. Wọ́n ní so ó fẹ́ jẹ 60,000 lórí ẹyọ kọ̀ọ̀kan lọ́wọ́ àwọn táwọn fẹ́ ràn lọ́wọ́, àwọn ò jẹ́ lówó, wọn ò jẹ́ lówó lọ́dọ̀ ẹni tó fẹ́ ṣe lóore, ó tún fẹ́ jẹ wó. Olúwa dẹ̀ ń kí gbọmọgbọmọ fún mi lọ́sàn-án yìí. Ó dẹ̀ ní kí n ṣí Psalm 112. Mo dẹ̀ bá ègún díẹ̀díẹ̀ ń bẹ̀. Mo dẹ̀ wò pé kí ni mí ní eléyìí. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún mi. Ẹ lọ ṣọ́ra yín. Wọ́n làwọn wá ní okay, so all together with the, wọ́n làwọn wá béèrè gbogbo àwọn whatever whatever gbogbo nǹkan tó fẹ́ lò yẹn. Wọ́n làwọn wá rí. Meanwhile, àwọn ti ná, àwọn ti rán èèyàn tó máa lọ ná. Àwọn kọ̀ rò pé bóyá kó kàn tiẹ̀ sọ. Wọ́n ní meanwhile, so that pé ńgbà táwọn àwọn ná ni o. Wọ́n ní ṣùgbọ́n kó tó di pé àwọn ná yẹn, ó ti bá wọn ra so many things. So àwọn ò lè imagine iye tó ti jẹ lára àwọn. Wọ́n ní bọ̀tẹ́ tó ń ta kinní yẹn wà lọ́dọ̀ àwọn tó wá kí àwọn làwọn ṣàlàyé fún pé àwọn báyìí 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 pé ọmọ kan báyìí wà mí àwọn ó dẹ iye báyìí lòun máa ta, òun á ta ilé ní iye báyìí, òun á ta, torí pé ẹ̀yin fẹ́ ra, òun á ta báyìí, òun á ta báyìí, òun á ta báyìí. Ó dẹ̀ ti ṣàlàyé fún wọn. So wọ́n á bí léèrè, àwọn ní but he knows how to buy, àwọn ló máa ń bá wa ra ti wà pé so ẹja tiẹ̀ bí léèrè. Wọ́n kàn bí ṣẹ̀mọ̀ bóyá bàbá yẹn ń kọjá lọ níwájú ọ́fíìsì yẹn, ó kàn ya bẹ̀ kàn ní John, how much do you buy, can you buy this thing, because I'm looking at kìnìkan kìnìkan. Ẹni tó fẹ́ ṣe é lóore kì í ṣe pọ́n ní kó lọ rà wá fáwọn kan àwọn fẹ́ lò ń lé, ìwọ náà ló fẹ́ lò ó, èló ló máa rà? Ó dẹ̀ ní 220, nǹkan 160. Wọ́n làwọn ní it can never be well with you. Wọ́n làwọn ní ọmọ kan ṣẹlẹ̀, palẹ̀ mọ́ ẹrù ẹ̀ máa lọ. Wọ́n ní báwọn ò ṣe ṣe mọ́ ni. Wọ́n ní wọn kì í ṣe, wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ nípa pé tẹ́ máa sọ pé I have pity, I have mercy, I have pity, I have mercy. Ipe there are some people when you have mercy on them, ìwọ gan ti wọnú ogun. Because ogun tó ń jà ò tí ì fi lọ́rùn lẹ̀. Kí ló fẹ́ fi ṣe? Kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Honestly. Owó nǹkan tó lè gbà ni pé okay, tailor ni mí, ṣaṣọ ọ̀pá márùn-ún ni, aṣọ ìyọ̀pá mẹ́rin ni màá fi rán style. Wáyà tó kù tẹ́ ẹ̀ bá fẹ́ fi gèlè máa ká sínú ẹrù fún yín, ṣùgbọ́n iye báyìí lówó mi. Tí ò bá wọ̀ máa lọ, àwọn tó ránṣọ pọ̀, it's big deal. Ṣùgbọ́n kó wá sọ wípé o tún máa di aṣọ aláṣọ, kó sọ pé o lo attachment 1.5 fún yàn, kó tún mú àfẹ́ kó tún kìbọnú dúrà ní salon, kó wá gbowó attachment. Wọ́n ní gbogbo ọrùn mi jẹ́ 5,000, ẹ̀ẹ́dẹ̀ attachment méjì o tún gbà yẹn náà. Meanwhile, half wà lọ́wọ́ ẹ̀. Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe? What are you doing with it? What has it changed in your life? Kí ni nǹkan tó ti change nínú life ẹ? I hate to say things like this, but when God tells me to say something, no, I don't fear anybody. It's not about fear. It's about I don't feel bad about it. I feel good. Tí bá jẹ́ pé Ọlọ́run ló kọ sí mi láti ṣe nǹkan, I feel good. Mo mọ̀ pé mo ti help life ẹnìkan nìyẹn. I know I'm helping somebody. I'm helping many people. Ẹ ṣọ́ra yín. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Ọlọ́run á ràn yín lọ́wọ́. Tẹ́ ẹ bá pè mí kí wọ́n á kọrin ibì kan nísìn, èmi ni mo lẹ̀bùn mi, mo lè charge yín ní 5 million, mo lè charge yín 10 million. Kò kàn yín. Tẹ́ ẹ bá lè sanwó mi, ẹ fi lẹ̀.
Ṣùgbọ́n kẹwàá ní a fẹ́ ra keyboard o, torí pé ẹ̀yin náà máa ń lo keyboard. Kí n wá gbé kẹwàá ra keyboard 200,000, kí n wá ní 260 ní, kí n má fi 60,000 yín ṣe. No, ẹ fún mi lówó iṣẹ́ mi pé mo fẹ́ play ẹ̀, ẹ fún mi lówó iṣẹ́ mi, iye tí mo fẹ́ gbà ni. Àwọn kan tún gbowó, wọn ò ní lọ program. Ẹ̀ẹ́dẹ̀ ní lè dá, wọn ọ̀dẹ̀ ní lè dá, wọn ọ̀dẹ̀ ní dáwọn yẹn padà fún yín. As in, no, wọ́n tún, no, I can't return the money. Wọ́n tún fòyìnbó ṣe. Ó dẹ̀ gbowó. Ó dẹ̀ gbowó, ó dẹ̀ lọ program yẹn. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣe fún ẹ lóòótọ́ o. Ṣùgbọ́n tọ́lọ́ máa ṣe fún ẹ wà. A lọ program. Tó bá ti ń dé program yẹn báyìí, wàá dẹ̀ máa sọ fún wọn pé mo fẹ́ kọrin báyìí báyìí. Ìwọ àti wọn ò dẹ̀ jọ sọ̀rọ̀ time. Mo fẹ́ kọrin báyìí, mo fẹ́ kọrin báyìí báyìí náà. Wàá máa pè wọ́n. Ìgbà míì ẹlòmíà nìkan lọ pé pastor wọn, go and call your G.O. Call your G.O. I'm a G.O on the music. Tell your G.O that the G.O music is calling you. G.O àwa dé, wàá sọ fún G.O pé ẹ sà daddy, daddy, ah, mo rántí ìgbà yẹn, ẹ má jẹ́ ń dákọ̀. Tọ́ bá ti ń dé báyìí, àwa tá a ti jókòó sí sáfíìsì ti pẹ́, wọ́n jọ invite wa ni o. Àwa tá a ti dé first service, ibẹ̀ náà máa bá wa, ibẹ̀ náà máa fi wálẹ̀ sí, wọ́n máa ṣáájú wa kọrin. Nítorí pé wọ́n ní other programs tí wọ́n ń lọ. Àwọn ènìyàn wọn náà, àwọn náà wọ́n máa change program wọn bàràbàrà bàràbàrà bàrà. Ah, lágbájá dé o. Tọ́bálẹ̀ ti gba microphone báyìí, ìta náà ti máa mú microphone, wọ́n máa kọrin wọlé ni. Tọ́bálẹ̀ ti ń lọ, ìta làwọn táwọn ṣọ́ọ̀ṣì yẹn ò bá tọ́ bá pẹ́, wọn ò ní microphone, wọn ò ní microphone yẹn gbà. Wọ́n máa wọ́n ní mọ́tò pẹ̀lú microphone yẹn ni. Wọ́n lọ nìyẹn torí pé wọ́n lọ sí other program. Wọ́n á dẹ̀ da program church tán lọ yẹn, wọ́n á dẹ̀ dàrú. Wọ́n á dẹ̀ sáré kọrin. 20 minutes wọ́n ti ṣe tán, wọ́n ti bẹ́ẹ̀ lù bò mí. Wọ́n máa rìn lóru bí ọ̀rọ̀. Èló la fẹ́ pa? Nínú òfin ò láà lọ́mọ pàǹdọ̀rọ̀ ń dàgbà. Kí n tó kó tó di pọ́kọ mi change program wa sí 2 lóru, ó take any time. Ẹ̀kọ́ kan dẹ̀ ní pàápàá. Ẹyọ kan tí màá lọ lóru Friday yẹn ti wà òkè. Ọlọ́run ebi ò dẹ̀ pa mí. Mo lè má tí ì débi tí mò ń lọ. Ṣùgbọ́n mi ò sí ibi tí mo wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi ò kàn tí ì débi tí mò ń lọ ni. But mi ò sí níbi tí mo wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi ò dẹ̀ sáré kàtàkàtà léèyàn. Ẹlòmíì nítorí pé ó fẹ́ lógo ló ṣe wo ògo ẹlòmíì báyìí wò pé ah, glory fẹ́ ta lẹ́nu díẹ̀, mo fọ́ o, mo fọ́ o, gbòòrè, mo fọ́ o. Á wò pé kí la máa ṣẹlẹ̀, kí ló máa ṣẹlẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ẹja ńlá ògo ìbí lollipop. Ẹlòmíì ìgbé ayé tó ń gbé, oúnjẹ tó ń jẹ lónìí, oúnjẹ ògo ológo ni, ó máa bì í. Kò sí bóyá fẹ́ ṣe, ó máa bì í, wá bì í. Ó rọgbọ́n dá sí ni. Ẹlòmíì nǹkan tó ń jẹ lẹ́nìí, ojú ogólógo ló ń jẹ o. Bó dẹ̀ ṣe wà yẹn, ó tún wá bẹ́ẹ̀ tàn ní pé ẹni yìí máa kú ní sẹ́ẹ̀. Wọn ò gbọ́dọ̀ gbóhùn ẹ̀ mọ́, kán lè gbóhùn wa. Á wá máa fàìsàn ṣe. Kò sí nǹkan tí ò ní fi ṣe. Á sàsí kó mumi tútù kóhùn ẹ̀ lè hà. Kò sí nǹkan tí ò ní ṣe fún un tán. Nítorí pé ó fẹ́ lá ògólógo. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí coastal. Wàá kàn máa yára bàlà ògólógo, a máa ṣe bàlàbàlà káàkiri bí ìgbà tí ẹ̀là bá ń lá ọwọ́. Ẹ̀là láwọ́láwọ́. Ẹ̀là láwọ́láwọ́ ni. Tó tí ẹ̀là bá tún fẹ́ lá ọwọ́ tó bá gbé nínú gan, ọmọ mi kan ní bébí mi kan. Tó bá tún wá fẹ́ lá ọwọ́ yẹn, tó bá tún wá wò pé ẹ̀yin tẹ́ wà lára ọ̀dọ́, ẹ kéré sí òun. Ọmọ oṣù 7 ni o. Ṣùgbọ́n gbogbo àwọn tó wà lára ọ̀dọ́ lónìí ẹ̀là jù lọ. Tó bá ti wá wò pé gbogbo yín àwọn ọmọ kéékèèké ti pọ̀jù lára ọ̀dọ́, á tún wá kó sínú, ìyá ẹ̀ máa ń pọ̀n, á wá kó sínú orí, sínú akóríbọnú aṣọ tí ìyá ẹ̀ fi pọ̀n, á wá lọ lá ọwọ́ ẹ̀ láà. Ẹ wá, á wá kóòdì ẹ̀, á kóòdì ọwọ́ yẹn nílá, ó ti ṣe bẹ́ẹ̀ lẹ́nu. Ni mo ní ẹ̀là, ẹ̀là láwọ́láwọ́. Láì ṣe pé bóyá wọ́n fi, mo ní ẹ wo, ẹ jẹ́ ká mọ̀ pé tọmọ ẹ bá ti jí láàárọ̀, ẹ máa fi ice cream pa ọwọ́ ẹ̀. Torí ó ńlá, fake ló ńlá, mi ò dẹ̀ like ẹ̀. Wàá máa lá ògo ológo, wàá dẹ̀ máa ṣe fàlàfòlò nínú ẹ̀.
Ṣé nǹkan tó fọ́n níbẹ̀ ni pé tó bá tún wá pàdé wọ́n ló lá ògo ẹni yẹn o, tẹ́ni ẹ bá tún wá fẹ́ kí ẹ, wàá tún wá máa fọ́ọ̀mù. Ẹjọ́ yìí, ẹjọ́ ẹni yẹn náà ni wàá tún wá máa rò kiri. Ó kí ẹ dáadáa, hàn kí ẹ dáadáa, ó kí wọn wọn ọ̀dẹ lóhùn. Ẹjọ́ yẹn wàá tún wá máa rò káàkiri, wàá máa rojọ́ yẹn káàkiri, wàá máa rojọ́ yẹn káàkiri. Tó bá sọ̀rọ̀ ẹ̀ dáadáa bì kan kí wọ́n fẹ́ pè wá ní kan pẹ̀lú míì, wọ́n ló bá tún máa lọ ẹlòmíì wàá tún máa pè. Kò dáa o, kò dáa o, kò dáa o. Kò ṣe gospel, o tún ṣoògùn. Ò ń kọ gospel, o tún ṣoògùn. O tún lá nǹkan kó tó kú òǹlé. Wọ́n ní nọ́mbà 3 ló máa fi ń la. Kí ló dé? Kí ni nǹkan náà? A máa ń lọ ọ̀run. Àbúrò ò lónìí. Wọ́n máa kọ́, oh Jesus, let somebody shout hallelujah. Jehovah reigns, oh he reigns. Shalabobobobobbo, he reigns, he reigns, he reigns. Bẹ́ẹ̀ni wàá máa ṣẹ́kì bàǹtẹ́. Àlàyé dúró déédéé. Wàá máa ṣẹ́kì ẹ̀. Ọlọ́run má jẹ́ kíkiní ìgbọ̀bọ̀ ń bí o, oníṣẹ́ ìburúkú o, àlàyé. Má lọ jábọ́ o. Wàá rò pé jólóńjó. He reigns, he reigns. Tàbí wá pé gbẹmí nù apá ló fi sí. Ṣara bo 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 Jesus. Ah, Jésù máa ní sùúrù o. Jésù ní sùúrù gan. Káì, dẹ̀ ti lá nǹkan, o ti wà ókè. Àlàyé mi kan ló wà ókè ńjọ́ kan. Ó ti wà alright. Wọ́n dẹ̀ invite wa sí program gospel ládẹ̀jọ́ ń kọ. Aláyé ti lẹ́rìí ojú. Kálá ńgbà tá aláyé máa gba ájú mi kọjá kó mọ̀ kémi ni mọ́. Ẹni tó pé ṣe máa ń dọ̀bálẹ̀ kí mi tó bá fẹ́ kí mi tẹ̀tẹ̀lẹ̀. Ó kàn mí báyìí ni hi. Mo ní lágbájá, ó ní à mọ́yìn. Mo ní à, ó ti yé mi. Ó ti wà alright. Ó ti sọdá, ó ti wà alright. Gospel. Tọ́n bá dẹ̀ bu, tọ́n bá dẹ̀, tí mistake kan bá dẹ̀ ṣẹlẹ̀ lọ́dọ̀ olórin kan. Irú ijọ́ tí mo jó, tí mo jó, tí mo Versace mi tó wà okay yẹn tí mo fi jó, mo tún láago Versace náà. Mo tún ní bàtà Versace, everything Versace. Tí n bá fẹ́ kí n tó láti òkè délẹ̀, I got Versace, Versace. Òun ló máa pín fáwọn èèyàn. Ṣé ẹ ti rí? Ẹ ti gbọ́? Ìyá yín tó sọ pé òun lọ́run. Ìyá yín, ìyá yín. Ìwọ dẹ̀ mọ̀ pé ìwọ mọ̀ kémi ò lè lá nǹkan kan. Mi ò dẹ̀ lógo lógo. Mi ò lo nọ́mbà 3. Ìwọ ló lo nọ́mbà 3. Sí wàhálà. Ẹja máa ṣe dáadáa. Òun kọrin bí ìyá Bọ́lá rẹ. Gbogbo èèyàn ló mọ̀ pé tó bá ti kọrin bá ìyá Bọ́lá rẹ ló ń forin jọ. Wọ́n wá bí ẹ lórí rédíò wọn ní ẹ lò ó. Ta ni mẹ́ńtọ̀ yín? Ó wá ní no, mi ní mẹ́ńtọ̀ o. Mi ní mẹ́ńtọ̀ o. Àdẹ̀fi mẹ́ńtọ́létọ̀mù nìkan ni mi máa ń lá. Ó dẹ̀ ń fi ìyá Bọ́lá rẹ̀ pa o. Ó dẹ̀ lóun ò ní mẹ́ńtọ̀. Wọ́n wá ní ok, fine, but àwọn kan ti sọ fún yín pé ẹ sound bí ìyá Bọ́lá rẹ rí. No, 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 mi mọ̀ wọ́n rí, mi rí wọ́n rí láyé mi. No, kò dáa, kò dáa. Jésù yìí kan náà ni, kò pé méjì. Kéde kan náà lájọ ń ké. Jésù yìí kan náà ni. Ẹja máa ṣe dáadáa nítorí ọ̀run. Ta ló lè mọ ìgbà tàbí àkókò tọkọ ìyàwó lè dé? Ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra, kẹ̀sì máa gbàdúrà. Ẹ máa ṣọ́ra, kẹ̀sì máa gbàdúrà. Àbí ta ló lè mọ ìgbà tàbí àkókò tọkọ ìyàwó lè dé? Ẹ máa ṣọ́ra. Jésù lòun ń bọ̀ bí olè lóru ni. Ó ń bọ̀ láwọ̀ sánmọ̀, gbogbo ojú ní orí àwọn tó gún un lọ́kọ̀ pẹ̀lú àwọn tó dé ládé. Àníri jù báyìí lọ nínú ìyìn alẹ́ òní, èní ní 29th day. Thank you, Lord Jesus. Ọlọ́run ògo ni fún orúkọ rẹ̀.
Hallelujah.
Gbé ọ̀gá yàn ọ́ lógo. O ṣeun Jésù, kò sẹ́ni tó dàbí rẹ̀. Ẹ já gbọ́ wa sókè ká sọ fún Ọlọ́run, Olúwa, ohun gbogbo tó wà lọ́wọ́ mi tí ò jẹ́ kí n débi ògo mi, Olúwa gbọ̀n dànù lọ́wọ́ mi. Ẹ já gbàdúrà. Olúwa, tó kù mí kù, èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà, ó máa ní tó kù mí kù. Látọ̀sán ni mo ti gbọ́, èmi náà ń ronú tèmi lẹ́yọ kọ̀ọ̀kan. Ibo ló kù mí kù yẹn náà? Kí ni nǹkan tí mo tún máa ń ṣe yẹn tó jẹ́ ìbàjẹ́ tí mi ò dẹ̀ kà sí pé ìbàjẹ́ ni? Olúwa gbà lọ́wọ́ mi. Ayérayé gbà lọ́wọ́ mi. Ọlọ́run ní òun fẹ́ ohun òun láti gbé àwọn ènìyàn ga gan. Wípé ṣùgbọ́n àwọn tóun bá nu gbá oníkálukú dáa. Olúwa gbà mí. Sọ fún Ọlọ́run, Olúwa gbà mí, n tó wà nínú gbà mí. Eléyìí tí ò da, tí ò jẹ́ kó, tí ò jẹ́ kó, tí ò jẹ́, tí ò, ọmọ tó bá ṣípá náà ń gbé. Eléyìí tó wà nínú gbà mí tí ò da yìí, tó ń jẹ́ kí tógo ń dé bá tógo ń sọ pé ilẹ̀ sì kúnná, ẹ jẹ́ ń padà wá. Lórúkọ Jésù Kristi, Olúwa gbà lọ́wọ́ mi. Olúwa gbà lọ́wọ́ mi. Olúwa gbà lọ́wọ́ mi. Gbogbo ọgbọ́n àrékérekè tí mo lérò pé mo lè fi ga láìsí ọgbọ́n Ọlọ́run nínú rẹ̀, Olúwa yọ dànù kó fi ọgbọ́n rẹ̀ sí. Let your will be done concerning my life. Let your will alone be done in the name of Jesus. Let your will only be done in the name of Jesus. Olúwa gbà lọ́wọ́ mi. Olúwa, iṣẹ́ ọwọ́ mi láti òní lọ jẹ́ ó tó mi jẹ. Olúwa jẹ́ ó tó mi jẹ. Iṣẹ́ ọwọ́ mi láti òní lọ jẹ́ ó tó mi jẹ. Àfikún àfikún àtàmọ́ má tamọ̀. Eléyìí tí ò kí ń jẹ́ kéèyàn débi ògo láyé lórúkọ Jésù Kristi, Olúwa yọ kúrò nínú gbà mí. Ẹ̀mí mọ́ jẹ́ kí n débi ògo. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Ìwọ nìkan ló lè ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Jẹ́ kí n débi ògo mi. Olúwa ràn mí lọ́wọ́ láti débi ògo mi. Ẹ̀mí mọ́ gbà mí. Fi ọwọ́ agbára gbà mí. Ṣàánú fún mi. Sàmì ìyè sí mi lára. Kó o sì fọwọ́ agbára gbà mí. Ògo ni fún orúkọ rẹ. Jésù Kristi Olúwa wa. Àmín. Hallelujah. Lift up your hands and worship Jesus. Lift up your hands and worship Jesus. Thank you, Lord Jesus. Ìwọ nìkan lèmi yóò máa yìn. Ìwọ nìkan lèmi yóò máa yìn. Lówùúrọ̀ ní ọ̀sán lálẹ́. Ìwọ nìkan lèmi yóò máa yìn. Ìwọ nìkan lèmi yóò máa yìn. Ìwọ nìkan lèmi yóò máa yìn. Lówùúrọ̀ ní ọ̀sán àtàlẹ́. Ìwọ nìkan lèmi yóò máa yìn. Ìwọ nìkan lèmi yóò máa gbéga. Ìwọ nìkan lèmi yóò máa bọ̀lá fún. Ah, lówùúrọ̀ ní ọ̀sán àtàlẹ́. Ìwọ nìkan lèmi yóò máa yìn. Ta ló máa yìn? Ìwọ nìkan lèmi yóò máa yìn. Olúwa o, ìwọ nìkan lèmi yóò máa yìn. Ee, lówùúrọ̀ ní ọ̀sán àtàlẹ́. Ìwọ nìkan lèmi yóò máa yìn. Ìwọ nìkan o,
Ìwọ nìkan lèmi yóò máa yìn.
Bàbá mi yé o,
Ìwọ nìkan lèmi yóò máa yìn.
Lówùúrọ̀ o, lówùúrọ̀ ní ọ̀sán àtàlẹ́. Ìwọ nìkan lèmi yóò máa yìn. Bòjò ń rọ̀, bòrùn ń ràn, bìyálẹ̀ta bá ń ṣú lọ, bàjídé bí n ò bá tí sùn, ìwọ nìkan lèmi yóò máa yìn. Ta ló máa yìn?
Ìwọ nìkan lèmi yóò máa yìn.
Bàbá mi o,
Ìwọ nìkan lèmi yóò máa yìn.
Ee, lówùúrọ̀ ní ọ̀sán àtàlẹ́.
Ìwọ nìkan lèmi yóò máa yìn.
Hallelujah. Thank you, Lord Jesus. Let us share the grace in fellowship. May the grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, God's goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Live in righteousness. Live in righteousness. Live in righteousness, and God will guide you till the end of the time. You will get to your glorious destiny place in the name of Jesus.
Amen.
You don't need no Satan to add up your life. You need only Jesus to get to your glorious destiny place, and he will help you there.
Amen.
In the name of Jesus.
Amen.
Glory be to God.
Hallelujah.
I am not my own.
I am not my I belong to Jesus.
I belong to Jesus. I am not my own.
I am not my own.
I belong to Jesus.
I belong to I am not my own.
I am not my own. I belong to Jesus.
I belong to Jesus.
Yes.
Yes.
Amen.
Amen.
Seven powerful hallelujah. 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 Hallelujah.
30th day in the name of Jesus. Màá rí ẹ lọ́la, màá rí ẹ lọ́la, màá tún rí ẹ lọ́la. Mi ò ní wá ẹtì, ò ní wá mi tì lórúkọ Jésù. I love you. Thank you, Instagram. Thank you, YouTube. Thank you, Facebook. I love you. See you tomorrow. Ta ló ó máa yìn? Ìwọ nìkan lèmi ó máa yìn. Ta la ó máa yìn? Ìwọ nìkan lèmi ó máa yìn. Ee ee lòwúrọ̀ ní ọ̀sán àtàlẹ́. Ìwọ nìkan lèmi ó máa yìn. Bílẹ̀ bá ń ṣú o, bílẹ̀ bá ń mọ́. Bó bá jẹ́ ọ̀sán tó rùn ún ta. Ìbá àjálẹ̀ tàbí ààjìn. Ìwọ nìkan lèmi ó máa yìn. Ta la ó máa yìn?
Ìwọ nìkan lèmi ó máa yìn.
Ee,
Ìwọ nìkan lèmi ó máa yìn.
Lòwúrọ̀ ní ọ̀sán àtàlẹ́. Ìwọ nìkan lèmi ó máa yìn. Kí ló ti wí o?
Ìwọ nìkan lèmi ó máa yìn.
Ee,
Ìwọ nìkan lèmi ó máa yìn.
The Ayan Jésù, thank you very much. God bless you. Ọ̀sán àtàlẹ́, ìwọ nìkan lèmi ó máa yìn. Ìwọ nìkan o,
Ìwọ nìkan lèmi ó máa yìn.
Ìwọ nìkan o, ìwọ nìkan lèmi ó máa yìn. Ee, lòwúrọ̀ ní.